Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ rẹ̀.
Òkú ọlọ́mọ gẹ̀gẹ̀ la ó gbé. Ìyá wa, ìyá ìyá wa, màmá onínúure, Mrs Julia Olúbùsọ́lá Akíntóyè dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí pé ó dìgbò ṣe. Gbogbo Yorùbá Nation pátá ló ń ṣẹlédè lẹ́yìn màmá, lẹ́yìn tí wọ́n ti lo 98 ọdún láyé, 88 years. Bẹ́ẹ̀tò ìsìnkú yóò ṣe wá lọ rèé o. Ọjọ́ 24 oṣù kejì, 24th of February, la ó ṣe ìsìn àṣàyàn orin fún màmá ìyẹn nílùú Èkó. Tó bá wá di ọjọ́ 27 oṣù kejì, 27th of February, la ó gbé ìyókù ara màmá wá sí ìlú Adó Èkìtì, níbi tí a ó ti ṣe ìsìn àṣàyàn orin onígbàgbọ́ fún màmá. Ìyẹn ní dédé agogo 4 ìrọ̀lẹ́. Ọjọ́ 28 gangan ni àṣekágbá ìsìnkú yóò wáyé. Ìyẹn nínú gbọ̀ngàn ńlá ti Afẹ́ Babalọ́lá nílùú Adó Èkìtì. Bẹ̀rẹ̀ ní dédé agogo 10 òwúrọ̀. Máa sùn láyà olùgbàlà màmá tá ó fi pàdé tí ìpínyà kò ní sí mọ́. Ìyá onínúure, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá Yorùbá Nation. Gbogbo ìran ọmọ Yorùbá ò ní gbàgbé yín. Sleep well till we meet to part no more. Ọmọlúkà Great TV and fans, àwọn ló ń kéde fún gbogbo ọmọ Yorùbá.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, gbogbo ẹ̀yin olólùfẹ́ òtítọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin tí ẹ dúró ti òtítọ́, ẹ̀yin tí ẹ dúró ti òdodo. Ẹ má fi ṣèbínú, oògùn ló pọ̀ àti pé omijé díẹ̀díẹ̀ ń jábọ́ lójú mi. Ó ní tí mo rí tó fa omijé o, ṣùgbọ́n àti ìdébẹ̀ bá a bá nígbà bá débẹ̀, ẹ máa mọ ìdí tó fi rí bẹ́ẹ̀. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹkú lé, ẹkú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin olólùfẹ́ mi pápátá, mo kí yín. Ọlọ́run ọba ẹ̀mí Olódùmarè, ọba tó láyé àti ọ̀run, kò ní já rógun ẹkún, kò ní jẹ́ kí ohun tó máa ṣe okùnfà ẹkún sínú ayé wa, kò ní jẹ́ kó yà sọ́dẹ̀dẹ̀ wa. Ṣùgbọ́n nígbà mìíràn, bí àánú bá ń ṣe yín láṣejù, bẹ́ẹ̀ bá ń wò ó pé lágbájá, ṣé ó yẹ kó rí bí eléyìí fún lágbájá, àánú a máa ṣe èèyàn, èèyàn a máa sun ẹkún. Èmi dẹ̀ ní mo wà too emotional, mo máa ń ọ̀rọ̀ èèyàn máa ń dùn mí, mo lójú àánú jù, mo ní too much àánú, ó pọ̀ jù lójú mi. So ìyẹn ló fà á tó fi rí bẹ́ẹ̀ nígbà míì. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ominú ń kọ mí, ìbànújẹ́ bu ọkàn mi. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé mi ò ní ṣe aláìwá sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kí o rí. Ẹ̀yin ni kẹ́ ẹ tún tẹ́tí yín kẹ́ ẹ gbọ́. Inú mi dùn, mo dẹ̀ ń rí àwọn àyípadà díẹ̀ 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 pẹ̀lú bá a ṣe ń sọ̀rọ̀. Nínú ìrìnkèrindò mi lẹ́nu bí oṣù kan síbí, mò ń rí àyípadà díẹ̀ díẹ̀, ṣùgbọ́n kì í tí ì ṣe bí mo ṣe fẹ́ ní àwọn àyípadà tí mò ń rí. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran ọmọ Yorùbá, ètò àṣekágbá ìsìnkú màmá wa Julia Olúbùsọ́lá Akíntóyè ọ̀sẹ̀ yìí, kódà ṣíṣe ti bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti ń ṣe ìkan lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń pè ní commendation service, service of songs tí wọ́n ń ṣe fún wọn ní Ìṣàgá Ìsọlọ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n ti ń ṣe. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, by the Thursday a ti wà ní Adó, abẹ́ẹ̀ sí ní ṣètò kí dẹ̀ ni pọ̀pọ̀ ṣìnṣìn àṣe àṣeyàn orin onígbàgbọ́ fún màmá, ìyẹn eléyìí tí òyìnbó ń pè ní wake up, a ṣe fún wọn. Lẹ́yìn wake up àbí service of songs, a máa wá bọ́ sí gbangba dẹkùn ní ọjọ́ Friday, ìyẹn lọ́jọ́ 5, ìyẹn la máa wá ṣe àṣekágbá ètò ìsìnkú tí a wá sí màmá relé ìkẹyìn, tá a wá padà lẹ́yìn màmá bá ṣe fẹ́ràn màmá tó. Ìyẹn ní àfẹrúfẹrú fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, fi ekuru fún eruku. Oníkálukú náà wá ṣe kíni, a wà balẹ̀ wà lọ, á jẹ á mu, torí pé kíni, òkú ọlọ́mọ òun ni òkú màmá. Màmá ò ṣánkú, àgbàlagbà ni wọ́n. Màmá rí ọmọ, wọ́n rí ọmọ ọmọ, wọ́n tún wá rí ọmọ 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 wọn, ìran bí kẹrin. So a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. At the age of 88, màmá ìgbìyànjú, kò dẹ̀ ní pẹ́ mọ́ tí màmá fi máa pé 89 tí wọ́n fi dágbére. Ọpẹ́ ni fún Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ràn wá lọ́wọ́ láti gẹ́tì àwọn aṣọ tí a rán lóríṣiríṣi. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúrótì. Ṣùgbọ́n Yorùbá bọ̀, ó ní bí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kánná. Ẹ̀yin náà ní kẹ́ ẹ ràn wá lọ́wọ́ láti lè rí owó fi gba mọ́tò tá a máa gbé lọ. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín. Àwọn tó ti pè wá tán ti forúkọ pé a fẹ́ lọ bẹ̀ o, and on a norm, ẹ mọ̀ pé nǹkan Yorùbá Nation ni, a lè dá ẹnikẹ́ni dúró pé kán má lọ. Àwọn tó ti bẹ̀ wá, Ọmọlúkà a fẹ́ wà ń bẹ̀ Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, wọ́n ti lé ní 60. Mi exaggerate, ẹ mọ̀ mí. Tó bá di ọjọ́ yẹn tá a bá máa gbéra lọ́jọ́ yẹn, ẹ rí i pé màá ṣe fídíò, ẹ rí, ẹ tún rí gbogbo wa, ẹ lè já irọ́ mi bóyá irọ́ ni mò ń pa tàbí òtítọ́. Ẹ mọ̀ mí dáadáa, I won't lie. Over almost 60 now ló ti sọ fún mi, Ọmọlúkà, pé àwọn fẹ́ lọ. A dẹ̀ ti ṣètò bọ́ọ̀sì, owó ni wọ́n á gbà, wọ́n dẹ̀ máa lọ ọjọ́ 2 lọ́hùn-ún. So ẹ̀bẹ̀ la bẹ̀ yẹn, ràn wá lọ́wọ́. A nílò bíi ₦2 million. Epo tí wọ́n, gbogbo nǹkan ló wọ́n. Àwa náà expect pé ó yẹ kó tó bẹ́ẹ̀. A máa gbé mọ́tò á dọ́hùn, àwa náà á tún ṣètò bá ṣe máa jẹ́. Àní dúró dóúnjẹ tí general fẹ́ fún wa jẹ ń bẹ̀ rárá. Ẹ ṣe mọ̀ pé inú yín gan ò ní dùn kẹ́ gbọ́ pé akóyàn lọ láti Ondo State, àwa lọ ń jà torí rice tàbá lọ ń jà torí àmàlà, kò ṣeé gbọ́. Bó bá tiẹ̀ jẹ́ buns làwa lágbára láti dín, àdín àjẹ́ láyé ara wa. Abádẹ̀ ti ṣe tá a fẹ́ ṣe, tá a ti rí pé kò sí ìjà, kò sí ta, kò sí kankan, kálukú tún àtúnkẹ́rù àtúnpadà bọ̀. Ẹ̀bẹ̀ lábẹ́ yẹn, ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ help wa. Kò sí nǹkan tágbára mi, Ọmọlúkà ò lágbára kankan, mi lágbára kankan. Ẹ̀yin náà lọ́lọ́run ń lò tí a fi ń ṣe gbogbo ohun tá à ń ṣe. Ẹ̀yin dẹ̀ máa rí, kì í ṣe ọ̀rọ̀ pé wọ́n ní ó máa ṣojú gbogbo yín lọ́jọ́ náà, torí màá ṣe bá a ṣe ń gbéra ń bí ni màá ṣe fídíò tí màá jù gbogbo yín lẹ́tí kúkú tí ẹ máa rí. Ẹ lè járọ́ mi tí mò ń pa yẹn, ẹ lè já. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹjà kan lọ àgbà mi ètò. Yes, ooo, ṣe ti gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, tí mo bá ń tẹnumọ́ fún yín wípé ẹ̀yin gangan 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 ní òpó tó di Nàìjíríà mú, tí n bá sọ fún yín pé ẹ̀yin gangan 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 nítorí tiyín gangan gangan ní ìyà tó ń jẹ gbogbo ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí àtàwọn ẹ̀yà míì, ìtorí ẹ̀yin Yorùbá nìyà ṣe ń jẹ wọ́n tó ṣe ń jẹ wá. Ṣé gbogbo yín rí n tó ṣẹlẹ̀ l'Ábùjá lọ́sẹ̀ tá a lò tán yìí? Babangida ó launch ìwé. Ẹ̀yin youth, ẹ súnmọ́ bí ṣe ẹ ráyè yín. Mo ń wo fídíò lọ, mo wo Ṣeun Kútì, ó sọ̀rọ̀. In fact, is ó touch mi pé kí n kàn tiẹ̀ lórí ọ̀fẹ́ àti rí Ṣeun Kútì yẹn, kí n bá sọ̀rọ̀ one on one, kájọ sọ̀rọ̀. Ó dàbí pé nǹkan kan sọnù nínú ọpọlọ Ṣeun Kútì tí ò jẹ́ kó understand the right thing. Ìwọ ń sọ̀rọ̀ wípé it is a crime, pé the greatest crime ni pé kéèyàn love Nigeria. Then if it is a greatest crime for you to love Nigeria, why can't you avoid that crime and hate Nigeria? Your grandmother loved Nigeria and Nigeria pay her with death. Nigeria pay her with death. Ikú ní Nigeria fi san fún. Even your own biological father, your lovely father, love Nigeria and Nigeria pay him with death. Your uncle, bẹ́ẹ̀ kọ́, Ransome Kuti. I want to believe he's the former minister for education. He died because he loves Nigeria. Now, wá Ṣeun, wá jókòó. Mi ò kì í ṣe Ṣeun ni mo wá bá sọ̀rọ̀, mo kàn fi ọ̀rọ̀ yà lọ́bẹ̀ ni o. Wá jókòó kó ronú ẹ láròjinlẹ̀ wípé kí wá ní èrè táwọn tó fẹ́ Nàìjíríà, èrè wo ni wọ́n gbà? Àwọn tó kórìíra Nàìjíríà, àwọn tó kórìíra yín, tó kórìíra ẹ, tí wọ́n hate ẹ látòrí dé èékánná ẹsẹ̀, àwọn gangan ni wọ́n ń jèrè Nàìjíríà. Àbẹ́ tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin èèyàn, wọ́n ní bọ́mọdé ò bá tán, máa bá àròbá kẹ́ ẹ. Bí Nàìjíríà ṣe dà lénìí, ipa tí Babangida kó nínú bí Nàìjíríà ṣe dà lénìí kí n máa ń ṣe kékeré. Ipa tí Babangida kó bí ayé ẹ ṣe bàjẹ́, bí ayé gbogbo wa yìí, bó ṣe rí, bó ṣe rí lẹ́ni tó ń rún jégéjégé yìí, eléyìí ń ṣe pé kò sí gbogbo yín pátá tàpẹ́rẹ́ ayé nínú tàpẹ́rẹ́ wa lọ́dọ̀ọ́ ní ilẹ̀ Yorùbá lẹ́ni tí àwọn olóṣèlú wọ̀nyí tí gbogbo wọn ò ti rún ayé wa jégéjégé, ó ti rún. Ẹ má jà tanra wa jẹ. Ó òun rí oúnjẹ méjì jẹ ẹ̀mẹ́ta sódì ẹ̀fọ́ kò kàn ẹ́. Ibrahim Badamasi Babangida, contributed more than 80% of the destruction in Nigeria today. Kí wá ní point tí mo fẹ́ mú jáde ni wípé, ṣé mo bá ọmọ Yorùbá kan claim wípé àwọn fight for democracy? Of course, ara wọn tó sọ pé àwọn fight fún wọn sọ ni. Ṣùgbọ́n talẹ̀ ń fight tẹ́ fẹ́ gba democracy lọ́wọ́ ẹ̀ nígbà yẹn? Who were the people, the person tẹ́ ẹ̀ ń bá jà láti make sure pé ó dá democracy padà? Number one, òun ni Ibrahim Badamasi Babangida. And that is number one. And he promised to give you democracy. Ẹ wá wo nǹkan tó ṣe. Ṣé mo pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà tó yí ọ̀pọ̀lọpọ̀ nínú yín? Mo ń tẹnumọ́, mo tún sọ, tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ pariwo síta pé kí Yorùbá jáde nínú Nàìjíríà, ẹ máa sun kúkú ni. Tẹ́ ẹ bá kọ̀, because ọ̀rọ̀ yìí simple, ó dẹrùn, ó dẹ̀ clear. Ṣùgbọ́n mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ yín ni ọ̀rọ̀ òye ẹ̀ mọ ibi tí Yorùbá ti ń jẹ̀yàbọ̀, kò yé yín. Kò sí bí mo ṣe ṣètò, máa sọ fún yín pé ogun mẹ́ta ló ń ja ìran ọmọ Yorùbá: ogun Bìrìtìkó, ogun Fúlàní àti àwọn míì, àti ogun Yorùbá fúnra wọn, ogun ilé. Mi ì lè ṣètò kí má mẹ́nubà fún yín. Ẹ wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ó ní tó bí ọ̀rọ̀ yìí jáde o, torí pé àwọn àṣírí kan tún jáde. Ẹ farabalẹ̀, máa tú àwọn àṣírí yẹn fún yín. Àwọn àṣírí ìkọ̀kọ̀ tẹ́yin fúnra ara yín gan tẹ́ ẹ mọ̀, ó tú jáde lẹ́nu ọjọ́ mélòó kan yìí látẹnu Babangida. Number one, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ dì mú. Ẹ wo àwọn olóṣèlú, ẹ wo bí wọ́n ṣe celebrate Babangida, ẹ wo bí wọ́n ṣe pọ́n Babangida, bí wọ́n ṣe gbé gẹ́gẹ́ tí wọ́n gbé gẹ̀gẹ̀. Àwọn olóṣèlú tí wọ́n claim pé àwọn fight for democracy, kì í ṣe ọwọ́ Sani Abacha. Ẹ má ṣì wá gbá, à ń ṣe baby o, because Sani Abacha wasn't the president, he was not the head of state. It is Ibrahim Babangida, òun ni head of state. Nígbà òun ló declare pé ẹ lọ ṣe ètò ìbò, òun ló dá ẹgbẹ́ méjì sílẹ̀, SDP and NRC, Social Democratic Party and National Republican Convention, ẹgbẹ́ ẹlẹ́yẹ àti ẹgbẹ́ ẹlẹ́ṣin. Babangida ló dá sílẹ̀. As a matter of fact, ó kọ́ ilé fún gbogbo wọn ní gbogbo local government pátápátá. Wọ́n dẹ̀ gbá àwọn èèyàn dìde pé kán dìbò nínú ẹgbẹ́ SDP. Kí ó tó di wípé, kó tó di wípé MKO dìde pé òun fẹ́ contest, ó ní àwọn tó ti dìde tán fẹ́ contest. Babangida àti MKO Abiola, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ mọ̀ lẹ́ni, they were very very close friends. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ní Babangida àti MKO Abiola, ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ tó jọ ọdún gidi. Ìtàn fi yé wa gẹ́gẹ́ bí findings táwa ṣe wípé Babangida wà lára àwọn tó sọ fún MKO Abiola pé kó gbàpótí, "You deserve it, my friend." Ó wà lára àwọn tó sọ ẹ pín program yẹn yìí tẹ́ ń wò mí. Ó wà lára àwọn tó sọ fún MKO Abiola pé go and contest. Ṣùgbọ́n Yorùbá, àánú ṣe mí lọ́pọ̀lọpọ̀ fún ìran Yorùbá. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé èyí tó pọ̀ jù nínú wa tí yà ń jẹ lénìí, bá a ṣe ṣe sínú Nàìjíríà ní, this is how we are nínú Nàìjíríà. A fi ọ̀rọ̀ wa ṣe ọ̀rọ̀ ojú kan làdá ní tí fi roko àrójẹ. A ṣe dúdú, a ṣe funfun, a ṣe àgàbàgebè, a ṣe mọ̀nàfìkì. Ṣùgbọ́n ìbéèrè mi ni wípé, ǹjẹ́ àwọn Yorùbá mọ̀ wípé ẹ̀yà méjì tó kù, tó jẹ́ méjọ́ ẹ̀yà méjì tó kù, wípé wọ́n kórìíra Yorùbá dọ́ba? Ǹjẹ́ Yorùbá mọ̀? This is a question tó yẹ kó pọ̀lọpọ̀ nínú wa ká béèrè lọ́wọ́ ara wa. Ṣé Yorùbá mọ̀ pé Fúlàní kórìíra wọn dé Ibi tán kórìíra èèyàn dé. Ṣé Yorùbá mọ̀ pé Ìgbò kórìíra wọn débi tán kórìíra èèyàn dé? Èmi ti láti èní lọ, mo ti sọ tẹ́lẹ̀, but mi fi ṣe ọ́fùn kò ní jẹ́ Fúlàní nìkan lè máa gbọ́ lẹ́nu mi mọ́. Ìgbò fúnra wọn, they contributed enough lórí ìyà tó ń jẹ ìran Yorùbá lé, nítorí wọ́n dúró sí ipò ọ̀tá, ọ̀tá pọ́nbélé fún Yorùbá. Àwọn ọmọ Ìgbò tẹ́ ẹ̀ wò yẹn, wọ́n dúró sí ipò ọ̀tá gidi fún ìran Yorùbá, àwọn Ìgbò. Henceforth, any program tí bá máa ṣe, ní tó bá máa mú mi dárúkọ Fúlàní, máa dárúkọ Ìgbò, because àwọn fúnra wọn, wọ́n kó ipa ńlá ribiribi. Ọ̀tá tó pera ẹ̀ lọ́tá fún ẹ, tó dẹ̀ rí pọ̀tá rèé, má jiyàn ẹ̀. Ṣùgbọ́n ẹni tó pera ẹ̀ lọ́rẹ̀ẹ́ fún ẹ, tó dẹ̀ ń bọ̀ tá ẹ̀ ń ṣe ọ̀rẹ́, ìwọ ò kàṣà ìmọ̀ yín pé ẹni yẹn gangan ló gbójú ọ̀tá. Ọ̀rẹ́ mi tó ń bọ̀ tá mi ṣọ̀rẹ́, ṣó wá yẹ kí n tún rí bí ọ̀rẹ́ ni? Ó yẹ ká sún sẹ́yìn fáwọn méjèèjì, ká kúkú mọ̀ pé ọ̀tá di méjì o. Yóò bá ẹ̀ mọ̀, ọ̀tá yín ju Fúlàní lọ. Ìdí tí mo ṣe sọ ilé máa tún fún yín lẹ́ni, gbogbo ẹ̀ làṣírí ẹ̀ tún jáde. Mo ti sọ̀rọ̀ yìí fún yín rí nígbà tí àwọn tó pera wọn lágbààgbà ẹ̀yà kankan wọ́n kóra jọ. Mo ń sọ nípa Ahmadu Bello láti ilẹ̀ Haúsá, mo ń sọ nípa Nnamdi Azikiwe láti ilẹ̀ Ìgbò, mo ń sọ nípa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láti ilẹ̀ Yorùbá, àti àwọn tó jẹ́ bí ìsọ̀gbè fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jọ kóra jọ. Wọ́n kóra jọ, wọ́n gba London lọ, wọ́n lọ ṣèpàdé àfẹ́gbà orílẹ̀-èdè wa. Nígbà tí wọ́n lọ, àwa béèrè ìtàn ní o, kì í ṣàròsọ, àfẹni tí ò bá rẹ́dí àti sòótọ́ fún yín. Nígbà tí wọ́n gbéra tí wọ́n lọ sílùú London, àjọsọ wọn lọ́hùn, agreement wọn lọ́hùn gbà tán padà bọ̀ ní pé tán bá dé, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ will be the Prime Minister of Nigeria, Nnamdi Azikiwe will be Governor General, and that is the ceremonial president. Àjọsọ wọn nìyẹn. Ṣùgbọ́n kó tó di wípé wọ́n lọ, ẹ má gbàgbé p'Awólọ́wọ̀ fúnra rẹ̀ ti ń ṣiṣẹ́, ó ti ń dábìrà ní ilẹ̀ Yorùbá. Ó ti ṣe first television, ó ti ṣe léyìí, ó ti ṣe tọ̀hún, ó ti build oríṣiríṣi, ó ti dábìrà táwọn òyìnbó oríṣiríṣi tó ń béèrè pé ọgbọ́n wo ni bàbá yìí dá sí, irú májíìkì wo lọkùnrin yìí lò. Ìyẹn ti ń bí àwọn aráabí nínú, ó ti ń bí Nnamdi Azikiwe nínú, torí Nnamdi fúnra rẹ̀ ń wọ́nà bó ṣe fẹ́ ṣe premier Western Region, ó fẹ́ ṣe premier governor ilẹ̀ Yorùbá láì kì í ṣọmọ Yorùbá. Ilẹ̀ tiẹ̀ wà ń bẹ̀, ó ń ṣe governor lé lórí o, ó tún fẹ́ fi bẹ́ẹ̀ lé, ó fẹ́ wá ṣe governor nílẹ̀ Yorùbá. Gbogbo eléyìí wọ́n jọ ń pákéjì ara wọn. Nígbà tí wọ́n lọ London tí wọ́n dé, kẹ́ wo ibi tí ọ̀tá ti bá Yorùbá bọ̀. Nígbà tí wọ́n dé láti ìlú London, Nnamdi Azikiwe ló gbá tẹ̀yìn, ó lọ bá Ahmadu Bello, wọ́n jọ ṣèpàdé wípé ẹ má jẹ́ kó Awólọ́wọ̀ yìí, ẹ má jẹ́ ká fún láàyè o kó di prime minister. Tá a bá fún láàyè tó bá di prime minister, wàhálà bẹ́ẹ̀ o. Ibi tán ti dìde ọ̀tẹ̀ against Awólọ́wọ̀ nìyẹn. Meanwhile, àwọn ló sọ fún Awólọ́wọ̀ tán ti guarantee ẹ̀. Awólọ́wọ̀ ti yọ̀ǹda position tó wà nú ẹ̀, which is the premier. Ó ti yọ̀ǹda, ó ti withdraw, ó ti gbélé Akíntọ́lá lọ́wọ́, torí pé inú ẹ̀ ti dùn, ọkàn ẹ̀ balẹ̀ pé òun fẹ́ jẹ prime minister of Nigeria. Wọ́n tán to an extent tó jẹ́ pé wọ́n wá lo Akíntọ́lá fúnra rẹ̀ against Awólọ́wọ̀. Òun àtàwólọ́wọ̀ wá fèsì ara wọn, bẹ̀rẹ̀ ìjà. Ìjà yẹn ní agbára débi wípé ó fa ìfàsẹ́yìn ńlá bá ìran Yorùbá. Wọ́n kọ̀, wọn ò jẹ́ káwólọ́wọ̀ rí prime minister yẹn kó rí ṣe. Ṣé àwọn pé prime minister is equivalent to like president? Àwọn ló mójútó gbogbo ìṣèjọba. Wọ́n lọ gbé ẹni tí ò tó Awólọ́wọ̀ ní ọ̀nà 10, wọ́n lọ gbé wá, wọ́n fi ṣe prime minister, and that is Tafawa Balewa. Wọ́n sọ di prime minister. Awólọ́wọ̀ wá wà dánfọ́, ó finú wénú, ó jẹ́wọ́, ó gbàgbé pé ara la mọ̀ pé àmọ́nú, ó gbàgbé pé inú ò ṣe é ṣe bí igbá ká mẹni tó fẹ́ ni. Ó fẹ́ Nàìjíríà, ó gbèrè ìtìjú.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ṣeun Kútì sọ lánàá. Ẹ pín program iṣẹ́. Ó finú wẹ́nu, ó jẹ́wọ́. Ó wá wà dánfó. Prime minister kò rí ṣe, premier kò rí bẹ́ẹ̀ padà sí. Ó wá wà wá float. Orí ẹ̀ ló wà tó ṣáà ń lé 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 tó fi ṣe first coup táwọn ọmọ Ìgbò ṣe. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kò rí kankan mú bọ̀ nídìí ẹ̀. Orí ẹ̀ ló wà tó lé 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 tó fi bẹ̀rẹ̀ civil war ìyẹn, Biafra war tó ń jà. Wọ́n jà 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 tó fi parí. Ìgbà tán nílò ẹ̀, wọ́n lọ gbé wá, torí gbogbo àsìkò yẹn Awólọ́wọ̀ fúnra ẹ̀, wọ́n ti sentence ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n. Gowon ló gbé jáde tí wọ́n ṣáà ṣe, torí pé ó fẹ́ lu ọpọlọ Awólọ́wọ̀. Ìtàn sọ fún wa yìí pé Gowon fúnra rẹ̀ tún promise Awólọ́wọ̀ pé kó má worry, pé ó máa jẹ president yẹn sẹ́ẹ̀. Bọ́n ṣe tán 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 tí Gowon fi kúrò níbẹ̀, tó fi di pé Muritàlá take over nìyẹn. Nígbà tí Muritàlá take over, Muritàlá ò pẹ́ tó fi di pé Ọbásanjọ́ take over. Ọbásanjọ́ náà bẹ̀rẹ̀ sí ní play game. Ẹ má worry, ẹ jẹ́ dájọba padà fún alágbádá, ó yá, ẹ lọ contest, ẹ lọ ṣe. Ẹ má gbàgbé pé wọ́n lọ pe Ọbásanjọ́ pé kó wá ṣe president yẹn ni o. Kì í ṣe Yorùbá ló dìídì dúró fún. Àwọn tó pè wá, àwọn ló ṣiṣẹ́ fún. Wọ́n tan bàbá, wọ́n rig election, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n gbé fún Shehu Shagari ní 1979. Awólọ́wọ̀ lélelelelelelele, màá ṣáà ṣe president yìí. Ó lé títí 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 tó fi di pé ikú padà pa á ní 1987. Ojú ló fi rí president yẹn, kò débẹ̀, kò fọwọ́ kàn. Ó fẹ́ràn Nàìjíríà ju ara ẹ̀ lọ. Ó fẹ́ràn Nàìjíríà ju ìran ẹ̀ lọ. Ibi ni wọ́n fi san fún. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ wọn mọ́ra wọn. Ẹ má gbàgbé o, Ahmadu Bello, wọ́n jọ ń fi lé ọmọ lọ́wọ́ ní àjẹsẹ́kù fún ọmọ làwọn fi ń ṣe. They have their own plan. Wọ́n ní plan, wọ́n ní vision, wọ́n ní tí wọ́n ń plan lórí ẹ̀. Yorùbá ní ò ní ìpinnu, àwa là ní kankan. Abala ẹ lọ, MKO Abiola dé. Abiola ń ṣe business ẹ lọ. As a matter of fact, táwa gbọ́njúmọ́, Concorde Airline is the largest private airlines in the whole Africa nígbà tí Concorde Airline tó ń rí Abiola wà láyé. Ó tún ní company tó jẹ́ large company. Abiola is the richest man in Nigeria, is the richest man in Africa. Abiola, ká ẹ lè mọ bó ṣe ní owó tó: Concord newspaper, Concord estate, Concord real estate, Concord this, Concord that. Ó lọ rẹ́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 . Abiola ó dẹ̀ ń bá business yẹn lọ, ṣùgbọ́n àmọ̀pọ̀wọ́ tiẹ̀ náà ò mọ́ o, òun náà ti ṣẹ̀, ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ. Abiola ń ṣe business yẹn, àwọn tó ń ṣòṣèlú ń ṣòṣèlú. Babangida ń sọ fún wa, "I want to do this, I want to do that, màá dá ìjọba padà fún alágbádá, ẹ máa báṣẹ lọ, ẹ lọ máa contest, ẹ máa campaign." Everybody bẹ̀rẹ̀ sí ní campaign. Àwọn eléyìí dìde, wọ́n campaign, tí bí dìde, wọ́n campaign. Ó kọ́kọ́ tí àwọn kan wúrúrú ní ẹ jẹ́ ká kọ́kọ́ dìbò fáwọn senators. Wọ́n dìbò fáwọn tó fẹ́ ṣe senators, àwọn yẹn náà di senator. Wọ́n ṣe, ó dìbò, wọ́n ṣe, wọ́n tún gbé ti governor wá, ó tún dìbò fún àwọn governors. Ìgbà yẹn làwọn Olómilúà fi di governor l'Ondo State. Àwọn Olómilúà, lẹ́yìn Olómilúà ẹ ní Àgàgù ṣe deputy ẹ̀ nígbà yẹn. Wọ́n dìbò fún wọn, wọ́n dìbò fún àwọn senator. Ìgbà yẹn ni Tinubu jẹ́ senator tó dìbò fún àṣẹ senator l'Àbújá. Ó fi yẹn tàn wọ́n, ó fi tàn wọ́n síwájú. Ó wá sọ fún wọn pé president ló kù. Wọ́n bẹ̀rẹ̀ sí ní play game, wọ́n play game, wọ́n play game yẹn débi gẹ́ẹ́. Ó wà lára àwọn tó dìídì lọ sọ fún Abíọ́lá pé, "Abíọ́lá, olówó, onípò, omọ̀yàn, ó yá, ìwọ ni president yìí kàn. Go and contest, I will hand over for you. Go and contest, I will hand over for you." Inú Abíọ́lá náà dùn, olóhùn lọ́rẹ̀ẹ́, olóhùn léèyàn. Ó finú wénú, ó jẹ́wọ́, ó gbàgbé ẹ̀yìn, ó gbàgbé ìtàn, ó jẹ́wọ́, ó gbàgbé pé inú ò ṣeé ṣí bí igbá.
Òun náà kọ́wọ́ sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe advert. Na wa for this time, na so so palava. I tire for this country, I tire for life o. MKO, MKO, Abiola, yes, MKO, MKO, Abiola, Abiola na the man o, SDP na the party to solve our problem for better Nigeria. Abiola, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kọ́wọ́ síta. Àwa kéré lóòótọ́ nígbà yẹn, a sì, I think I was in JSS 2 then, JSS 2 or 3, if I'm not mistaken, JSS 2. Abiola náwó, ó ń ṣe campaign kiri gbogbo state, ó ṣe níbi, ó ṣe náà, ṣe gbogbo ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àsìkò ìbò tó, wọ́n dìbò, gbogbo ojú lórí gbogbo àgbáńlá ayé ló mọ̀ pé Babangida wọlé. Ṣùgbọ́n Babangida náà dèrè, òun náà ṣe bí Awólọ́wọ̀, òun náà ń jábọ́. Bí mo ṣe máa tún Nàìjíríà ṣe rèé, bí mo ṣe máa gbélé wá rèé, bí mo ṣe máa gbé tọ̀hún rèé. Ó ti rí, ó dẹ̀ ti mọ̀, ó ti wọ̀ tí wọ́n wò sí, ó ti rí òótọ́, ó ti mọ̀ pé bó ṣe ń lọ rèé. Ṣùgbọ́n òun náà ò fẹnu ẹnu ẹ̀ ò bò, ó dúró lórí òtítọ́ wípé bínú òun ṣe rí sí Nàìjíríà rèé. Òun ló ṣàfihàn sọ̀rọ̀, ó sọ bí máìdí ẹ ṣe rí ọ̀nà yìí, a máa make sure pa ṣe eléyìí, a máa make sure pa ṣe, a máa dáwọ́ eléyìí dúró, a máa make sure pa ṣe iná mọ̀nàmọ́ná tí náà fi ní ṣẹ́jú mọ́. Àwọn tí wọn ò dẹ̀ fẹ́ kí iná yín regular, wọ́n ń gbọ́ ẹ, àwọn ló wà ní charge of power tí wọ́n fẹ́ hand over lé ẹ lọ́wọ́. Ẹ o, àwọn tó jẹ́ pé àwọn gangan gangan náà wà nídìí iná tí ò tàn. Òun náà sọ̀rọ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n cancel election yẹn, the election that was announced to be the most fair and cleanest election, election tó jẹ́ pé wọ́n sọ pé òun ló mọ́ jù tí ò sí màgòmágó nú ẹ̀ ní gbogbo election tó ń ṣe rí láfíríkà. Wọ́n wọ́gi Babangida, wọ́gi lé. Kí ló ṣokùnfà in tó mú Babangida wọ́gi lé ìbò yẹn? Ìyẹn ló ṣẹlẹ̀ láàrin ọjọ́ 3 yìí. Ṣé ẹ rí ìwé tí Babangida kọ tí wọ́n celebrate ẹ̀, tí wọ́n donate ₦17 billion fún bẹ́ẹ̀ yẹn? Ẹ Babangida ò kò, mo fẹ́ jẹ́ kí gbogbo yín mọ̀, kò sí magic tẹ́ ẹ lè lò láyé, Babangida ò lè sòótọ́ fún yín láyé. Kò sí nǹkan tó lè kọ sínú ìwé ẹ̀ yẹn kó sòótọ́ fún yín, kò ṣeé ṣe láyé. It's not possible. A máa tàn yín ni, a máa gà yín. Imagine kó wá máa shift blame lórí Sani Abacha. Ó gbé blame lé Abacha, ó lé Abacha ló wà ló cancel election, Abacha ló ṣe ní, Abacha ló ṣe tán. Gbogbo ojú lórí èmi wo fídíò ẹ̀ láyé ẹjọ́ náà lọ́hùn o. Babangida ló announce o pé wọ́n ti cancel ìbò. Òun ló sọ o. Ṣùgbọ́n kí ló wà nídìí ìbò tí wọ́n cancel lọ́jọ́ náà lọ́hùn? Dẹ́ ọ̀nà wo ni ìbò yẹn gan fi affect àwa fúnra wa tá à ń sọ̀rọ̀ yìí? Lọ́nà wo ló fi affect wa? In what way ló fi affect ẹ, ló fi affect mi? Ṣé ẹ rí nǹkan tí mo wá torí ẹ̀ ń sọ̀rọ̀ gangan gangan ni mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ báyìí. Ẹ listen, ẹ ṣí ẹ program yìí, kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Àwọn kan dìde, wọ́n láwọn dìde lọ́jọ́ náà lọ́hùn pa wọn fight for democracy. Lára wọn láyọ̀ Adébánjọ, lára wọn ni bàbá Bísí Àkàndé. Wọ́n láwọn form bóyá NADECO náà pé bàbá Bísí Àkàndé, president wa tuntun tó wà ń bẹ̀ yìí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ó wà lára wọn. Fẹ́mi Fálànà, Gani Fáwẹ́hìnmí and host of others. Àwọn Wọlé Ṣóyínká, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n kóra jọ, wọ́n làwọn ń jà táwọn kojú sójà yìí pé láyé kò jọ, ẹ dá Nàìjíríà padà sí democracy. Ẹ announce Abíọ́lá pé òun ló win. Gbogbo ayé ló mọ̀ pé ikú Abíọ́lá kọ́ ló pa Abíọ́lá. Gbogbo ayé ló mọ̀ pé ikú Abíọ́lá ò ṣẹ̀yìn Babangida àti Abdulsalam. Àwọn méjèèjì jọ jòkó tira lọ́jọ́ tán launch ìwé yẹn ni. Ṣé ẹ rí, ẹ mọ nǹkan kan sẹ́ẹ̀ ní Nàìjíríà? N tí ò yé yín ó pọ̀ ju n tó yé yín lọ. Wàláì tàláì, n tí ò yé yín ó pọ̀ ju n tó yé yín. Pẹ̀lú gbogbo itú tí Babangida pa yìí, ẹ wá wo bí àwọn olóṣèlú tí wọ́n claim pa wọ́n jà fún democracy, ẹ wo bọ́n ṣe celebrate Babangida.
Ẹ wo owó tí wọ́n gbé kalẹ̀. Ẹni tó gbé 2 2 million ọdọọdún títí wọ́n á fi parí, ẹni tó gbé odindi 3 million ẹ billion sílẹ̀, wọ́n kó gbogbo ẹ̀ jọ, billion 1 billion, 2 billion, 3 billion, gbogbo ẹ̀ 70 billion. Ibẹ̀ ara ẹni tó jẹ́ pé ibẹ̀ ló ti ń drop cash, cheque tiẹ̀ pé ẹ gba cheque tèmi. Babangida tó ba ayé gbogbo yín jẹ́, Babangida tó fa ìfàsẹ́yìn bá ìran Yorùbá, because ẹgbọ́n kìíní kan o, Abíọ́lá lè má da, ó lè ní bọ̀ títí ẹ̀, ṣùgbọ́n ìdánilójú wà tó jẹ́ pé tó bá yẹ pa Abíọ́lá, zeal tó ń bá bọ̀ tó fẹ́ wá fi ṣe president, tó yẹ pé òun ni wọ́n gbà láàyè kó jẹ́ president Nàìjíríà ń gbà yẹn, foundation of democracy tó máa lé sílẹ̀, Nàìjíríà lè má rí bó ṣe rí ilé ní. Ayé yín tó rí báṣubàṣu ilé má rí bó ṣe rí ilé ní. Education yín tó dorí kodò ilé má rí bó ṣe rí lé ní. Ètò ààbò tí ò sí, ó lè má ṣe, gbogbo ẹ̀ lè má ṣẹlẹ̀. Ṣùgbọ́n Abíọ́lá kú, ó dágbére, ó dìgbà ó ṣe, ó ti kú, ó ti lọ náà nù. Kò sí irú ọ̀nà tẹ́ lè fún mọ́, kò bá mọ́, kò sí. Abíọ́lá tún wá ní God, ó lóun kọ ìwé, ó tún jẹ́wọ́ ń bẹ̀ pé lóòótọ́ àṣìṣe gbáà lòun ṣe, pé òun cancel election yẹn. Ó tún jẹ́wọ́ fún yín pé àṣìṣe lòun ṣe. Tó bá jẹ́ orílẹ̀-èdè tó wà advance, ibẹ̀ náà ti máa gbé ìyókù ọjọ́ ayé ọgbà ẹ̀wọ̀n ló ti máa lò. Ṣùgbọ́n ẹ wo Nàìjíríà, wọ́n ń celebrate ẹ o. Kì í ṣe Babangida nìkan o, àwọn tí wọ́n ń ba ayé yín jẹ́ ní Nàìjíríà, eléyìí tó jí ₦400 billion tó jí kó, tó bá wọ ibẹ̀, wọ́n máa ṣèjòkó ẹ̀ special ni. Mo ń sọ fún yín lẹ́nìí, ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. By the time tó bá máa ṣe díẹ̀, tó bá máa parí wàhálà Emefiele, ẹ lọ kọ́, ẹ discover yìí pé wọ́n máa máa celebrate Emefiele ni. Emefiele tó kó owó yín tó kó pamọ́, kò rí, kò lè jẹ́ tán owó òun, kò rí wọn tó bá sọ pé kówó jẹ, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò lè jẹ́. Mélòó ló fẹ́ jẹ́nu owó òun tó ru owó yín tó ru pamọ́? Owó yín tí Babangida kó nígbà tí wọ́n ṣe mọ̀ pé kò sẹ́ni tó ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò ó, bóyá lẹ mọ̀ yín pé ìjọba lógun, ìjọba lọ ṣe báyìí, obey the last order ni nítorí pé níjọba ológun. Bóyá lẹ mọ̀, àwọn òkì wọn ò ní kò ìjọba ológun, kò sí senate, kò sí rep tó fẹ́ challenge wọn pé kí ló dé sàtẹ́fẹ́ fi ṣe bí eléyìí. Àṣẹ ní tó bá ti pàṣẹ, àṣẹ gùn ní. Ìjọba wọn, àwọn pàṣẹ fún gómìnà Central Bank ní pé ọ̀gbẹ́ni, lọ print oye báyìí báyìí wá fún mi, mo nídìí ẹ̀. Ẹ lọ arrange oye dọ́là báyìí báyìí wá fún mi, mo nídìí ẹ̀. Wọ́n dẹ̀ ń kó lọ sókè òkun, tó dẹ̀ tó launder out. Owó yín tí Babangida nìkan pa ní pánsá tó kó lọ kì í sọ̀rọ̀ 10 billion according to investigation. I stand to be corrected. 10 billion, mi sọ pé náírà o, dollars. Àwọn ò wọn ò ní láti di ọ́fíìsì kan mú pé lọ mówó wá, lọ mówó wá. Àwọn ń pàṣẹ ní bá mi print oye báyìí jáde, wọ́n á dẹ̀ print ẹ̀ fún wọn. Ìjọba ológun ni wọn ò bí governor general yẹn dáa kó sọ pé rárá. Ṣé wọn pé tó bá jẹ́ni tó tiẹ̀ fẹ́ ṣe sùúrù, tó bá ní kó ṣe, tó bá sọ pé rárá sà, mi ò lè print owó fún yín sà, o lè sack ẹ̀, kó ní kó máa lọ. Bọ̀ ìjọba ológun ò ní sack, wọn máa gbébọn fún ni, wọ́n á pa á neat. Kò dẹ̀ sẹ́ni tá yẹ̀ wọ́n lọ́wọ́ wò, kò sẹ́ni tá béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀ tán fi pa gbogbo àwọn tán tí Babangida pa. Ta ló question ẹ̀? Ta ló challenge ẹ̀? Ta ló sue ẹ̀ sí court on it? Gbogbo àwọn tó pa, Vatsa tó pa, Délé Gíwá tó pa, Gani Fáwẹ́hìnmí, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tí Babangida pa. Ta ló gbé wọn lọ court? Kí ni ìdájọ́ tí wọ́n rí lórí gbogbo àwọn tí wọ́n pa? Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀, torí pé kí ni? Ìjọba ológun ni. Ní tí wọ́n bá ṣe, wọ́n gbàgbọ́ pé àṣegbé làwọn lè ṣe láyé. Ọlọ́run nìkan ló lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Ìyẹn ilé tó bá gbàgbọ́ nínú Ọlọ́run gan pàápàá nínú wọn. Now, ẹ wá súnmọ́ bí kẹjẹ kájọ wá gbé ọ̀rọ̀ yìí ká fi ṣàṣàrò. Ẹ wá wẹnu lẹ̀, wẹnu ọkọ, ẹ wo bí gbogbo nǹkan ṣe wá rí ní Nàìjíríà. Tinubu claim pé òun jà for democracy.
Ẹni tó fìyà jẹ for democracy tó o torí ẹ̀ ń sá, you were there celebrating him. Ọ̀ṣínbàjò was there celebrating him. Ẹ dẹ̀ claim pé ẹ jà fún democracy. Democracy tẹ́ ẹ jẹ ìyà lé lórí, tó jẹ́ pé ọba Tinubu fúnra ẹ̀ sá kúrò ní Nàìjíríà kan má bàa pa á. He runs to exile. Ó sá lọ kúrò ní Nàìjíríà pápátá kan má bàa yanjú ẹ̀. Today, ẹni tó sá fún kó má pa ẹ́, you are celebrating him. Kudos our baba. Ẹ̀yin youth bíi tèmi, níṣẹ́ ni ò sí ọjọ́ tó lè launch ìwé tí wàá réyàn donate 1 billion fún ẹ, kò sí, kò jọ. Babangida is rich already, ó ti jẹ owó yín. Ṣó yẹ kán tún lọ dá owó yẹn fún ni? Wọ́n á dá fún un, wọ́n á dá fún un. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ fún yín. Ṣé ẹ rí kán àwùjọ tán ti ń pinnu Nàìjíríà? Mo sọ fún yín, ó ní ìṣe circle circle ni wọ́n á jókòó, ibẹ̀ náà ti ń pinnu Nàìjíríà. A fẹ́ kí Nàìjíríà rí báyìí, ẹni báyìí la fẹ́ kó jẹ oyè báyìí, ẹni báyìí la fẹ́ kó jẹ president, ẹni báyìí la dẹ̀ fẹ́ kó ṣe báyìí ṣe, ẹni báyìí la fẹ́ kó ṣe báyìí, ẹni báyìí. Ó ní ibi tán ti ń pinnu ẹ̀, circle ni Babangida wà ń bá, ó wà ìkan gbòógì lára wọn ni tí ò bá ń ṣòun ló lórí. Don't forget, Jonathan was there. Ọbásanjọ́ wà ńbẹ̀, Gowon wà ńbẹ̀ and some others. Even tó fi dórí Abdulsalam fúnra ara ẹ̀ tó bá yé jẹ́, ó wà ńbẹ̀. Ẹ kàn ń pariwo pé Abacha báyé jẹ́ ni. Abdulsalam fúnra ara ẹ̀ báyé jẹ́ ju Abacha lọ. He's still in the land of the living, enjoying himself. Tí Nàìjíríà dẹ̀ ń celebrate wọn. Babangida tó báyé jẹ́, you are celebrating him. Ìyẹn ló bí ọ̀rọ̀ tí Ṣeun Kútì sọ lánàá yẹn pé ẹni tó bá love Nàìjíríà, ibi ní Nàìjíríà fi ń san, ṣùgbọ́n ẹni tó bá hate Nàìjíríà, wọn ló ń gba èrè. Just like what happens with Babangida. Babangida, everybody knows pé má ní kórìíra Nàìjíríà, and he was rewarded for hating Nigeria. Then you were as a whole person. Mo béèrè ni, mo challenge yín ni, ẹ sọ ẹni tó nífẹ̀ẹ́ Nàìjíríà tó kúkú re fún mi. Ìtawà gbọ́ ni wípé tó bá fẹ́ràn orílẹ̀-èdè ẹ, you will become an hero and that country will honour you for the rest of the history. Títí ayé ni wọ́n máa rántí ẹ sí rere. Ṣebí èèyàn ni Martin Luther, títí dọ̀là wọ́n rántí ẹ̀ sí rere. Ṣùgbọ́n ẹ wo Nàìjíríà wa, ìwọ tó ló fẹ́ràn Nàìjíríà, ikú ló máa fi dá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà àwọn bàbá wọ̀nyí ní òye òye. Ẹ wo àwọn kí lórúkọ ẹ, ẹ wo bàbá Awólọ́wọ̀ tí mo ti sọ̀rọ̀ ẹ̀ ṣáájú, ó fẹ́ràn Nàìjíríà, ó fi kú dá. Ẹ wo àwọn Gani Fáwẹ̀hìnmí, bí àwọn wọ̀nyẹn ṣe fẹ́ràn Nàìjíríà tó, ikú ló fi dá. Ìyẹn tó save àwọn Fálànà ni pé gbogbo ìgbà tí ìjà yẹn ń lọ, tí wọ́n táwọn náà ń tẹ́rí sí, he was still a young man, ó sì young. The same thing pẹ̀lú àwọn kí lorúkọ brother mi, Sowore, wọ́n sì kéré. Òun yẹn, ìyẹn ló save life wọn. Tí wọ́n bá ti jà gbúrúrú, wọ́n á tún sá pamọ́, wọ́n á tún jà gbúrúrú, wọ́n á tún sá pamọ́. Ìjà yẹn, tó bá jẹ́ wípé wọ́n ń jà fún Yorùbá ni, wọn ò nílò àti sá pamọ́. Then their name will be honoured forever. But they are fighting for Nigeria, Nigeria that will repay you with death. Àwọn tó ti fight fún Nigeria lánàá, where are they? Those that have fought for Nigeria yesterday, àwọn dà lẹ́ni? Ìwọ ń jà fún Nàìjíríà, ò ń waste your time ẹ, ò ń fight fún Nàìjíríà. Oh God, you are fighting for Nigeria. Ó mà ṣe o.
Ẹ̀yin youth, adẹ̀ ń sọ̀rọ̀ yìí fún yín. You are a youth. Look what happened yesterday. Tó o bá apply lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì pé this is what I want, the government will not assist you. Go to America. Tó bá ní knowledge láti ṣe business, ó ní bureau tí wàá lọ, they call it bureau or commission. Wàá lọ bẹ̀, wàá tender business tó o mọ̀ tó fẹ́ ṣe. Wọ́n á assess ẹ̀, tó bá rí pé ó genuine, wọ́n á fún ẹ lówó, wọ́n á fowó back ẹ up, wọ́n á train ẹ mọ́, and you will be given a loan soft tí ò ní pa ẹ́ lára. That is a country with vision. That is a country that has feelings and plan for their citizens, but not Nigeria. Ìwọ tó pera ẹ lọ́dọ̀ọ́, gbogbo bó o ṣe kàwé tó, bó o ṣe hustle tó, bó o ṣe jìyà tó, lọ kọ sínú ìwé, máa bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú ẹ̀, o lè má rí ₦10 million. ₦10 million o lè má rí. Gbolo tiẹ̀ ti fẹ́ rí ní tó bá mú ẹ launch ìwé as a youth tó dẹ̀ rí 10 million. Òṣùbà rẹ̀ máa rẹ òye, ó mọ̀yàn, ó Ọlọ́run, ó mọ̀yàn bàjẹ́. Ó launch ìwé ẹ, ìyà tó jẹ́ àti ntójú ẹ rí àti gbogbo everything tó lè ṣàǹfààní fáwọn míì, o ṣe, o wá ló fẹ́ launch ẹ̀, orí 10 million. Wàhálà ìtàláì, ó mọ̀yàn bàjẹ́, ó ti mọ̀yàn jù. Wàhálà, ìwọ mọ̀yàn. 10 million ẹ kàn pé jàǹtálá bẹ́ẹ̀ yẹn, à ó mọ̀yàn o, ó mọ̀yàn. Ṣùgbọ́n ẹni tó bayé jẹ́, tó kọ́ sínú ìwé, bí mo ṣe pa lágbájá, bí mo ṣe pa tàmẹ̀dù, bí mo ṣe cancel ìbò, bí mo ṣe ṣe báyìí, tó kọ́, wọ́n celebrate ẹ̀, wọ́n fún ní billions. Kò dá ṣé káwá sọ pé káwa náà lọ máa pààyàn ni, káwa náà máa pa. Ọlọ́run náà ni, Ọlọ́run náà forí jì wá o. Àbí káwa náà kúkú ká bọ́ síta, ká kúkú máa pààyàn bó ṣe wù wá náà. Tá a bá dẹ̀ darúgbó náà, á tún lọ kọ́ sílẹ̀. Wàá máa gbọ́ tẹ́nìkan ti pààyàn ní 1970, tó ti pa many people. Àṣẹ̀wá àṣẹ̀wá dolóṣèlú lè ní alóhùn repent, alóhùn digbá, alóhùn dàwó. Àbí káwa náà bọ́ síta ni ká máa. Ẹ̀yin youth, ẹ̀yin mọ̀ lèmi ń bá wíkẹ́ ẹ̀ rojú ayé yín lóde ni. Mo ń wo youth president Afẹ́nifẹ́re, mo wò ó, mo fẹ́ sọ fún yín pé ìdí omijé tó bọ́ lójú mi nígbà tí mo débi gangan nìyẹn. Ó yẹ kí kò sí any reason tí wọ́n fi máa cancel kínní. Ẹ wò ẹ, kí n tó play youth fún yín, ẹ gbọ́ nǹkan tábíọ́lá sọ nípa Babangida. N tí mo fẹ́ kẹ́ ẹ wò yìí, ẹ tẹ́ etí yín kẹ́ ẹ gbọ́ statement kan tí Abíọ́lá sọ.
I must appeal to Babangida if he really truly loves Nigeria. He should set Nigeria free. If he becomes a civilian, as the army seem to be telling him to do now.
Ẹ jẹ́ ẹ farabalẹ̀, mo fẹ́ kẹ́ ẹ túnbẹ̀ yẹn gbọ́. Ẹ gbọ́, ẹ má pariwo, ẹ kàn listen please, ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, ẹ má bínú, ẹ lè má ríwo direct. Ẹ kàn rọra farabalẹ̀, ẹ gbọ́ statement tí MKO Abíọ́lá, ọ̀rẹ́ Babangida tímọ́tímọ́, ẹ gbọ́ nǹkan tó sọ kó tó di pókú o, ẹ gbọ́.
I must appeal to Babangida if he really truly loves Nigeria. He should set Nigeria free. If he becomes a civilian, as
Ọ̀rọ̀ wà ń bẹ o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ẹni tó ń pè ní Abíọ́lá, Abíọ́lá is a well-trained, intelligent person. Abíọ́lá, very highly intelligent. Ìtàn sọ wípé nínú gbogbo set ẹ̀ bí wọ́n ṣe wà ní school, òun ló mọ̀wé jù. Abíọ́lá mọ̀wé, orí ẹ̀ hó, ó mọ ohun tó ń sọ. Ẹ gbọ́ statement tó sọ yẹn. Ó ní we must appeal to Babangida if truly he loves Nigeria, he must set Nigeria free. Ọ̀rọ̀ wà ń bẹ, àbẹ́yìn ọmọ ọ̀rọ̀ wà ń bẹ ni. Kọ́ tó lè sọ pé kó set Nigeria free, ó ní nǹkan tó ṣẹlẹ̀, ó níbi tí ọ̀rọ̀ dé, ó ní tí Abíọ́lá fúnra rẹ̀, ó ní nǹkan tó fojú ara ẹ̀ rí kó tó lè sọrú statement yẹn pé ẹ bá abẹ Babangida kó set Nigeria free. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí kí n tó play Ti fídíò.
I must appeal to Babangida, if he really truly loves Nigeria, he should set Nigeria free. If he becomes a civilian, as the army seems to be telling him to do now, it will make things a lot easier, because it will be one civilian against the other. A man with a loaded gun, it takes a lot of courage to confront him the way God has had to make me do in the last few days, in the last few weeks. But if he did not want a transition, why order an election? Why raise hope of
Kí ló dé tó order fún election? Ọ̀rọ̀ ni Abiola ló sọ̀rọ̀ yẹn o. A man with loaded gun is not easy to confront. Ọ̀rọ̀ ló sọ yóò mọ ohun tó sọ. Gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ lẹ́ni, ẹ rò bóyá Babangida ò mọ̀ nípa ẹ̀ ni? Ẹ rò bóyá Abdulsalam ò mọ̀ nípa ẹ̀ ni? Wọ́n mọ tí wọ́n ń ṣe. Ẹ̀yin Yorùbá ní kẹ́ ẹ jí. Ẹ̀yin Yorùbá ní kẹ́ ẹ jí. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ. Death everywhere, kidnapping, ihun tí ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí, ihun tẹ́tí wa ò gbọ́ rí nílẹ̀ Yorùbá. Ṣé báwa ń sọ fún yín, ẹni ká gbẹnu sọ̀hún. Ẹ wo Afẹ́nifẹ́re youth. This man was a very gentleman to the core. Ọjọ́ kan lèmi àti ẹjọ́ wọ mọ́tò public transport, àjọ wọ̀ ní garage Àkúrẹ́, àjọ dẹ́kọ̀ ní kẹlẹ́lẹ́. Èmi àti ẹ̀ a sọ̀rọ̀ gan-an nínú mọ́tò. Ẹni ọlá ọjà ju ni, bí ọjà ju ni, bí ọjà ju ni dẹ̀ ni. Àjọ dẹ́kọ̀ ni. Ó gba nọ́mbà mi, mo gba nọ́mbà ẹ̀, àjọ exchange nọ́mbà, àjọ sọ̀rọ̀. Ìgbà tí mò ń sọ yìí, kò tí ẹ̀ tí wàá di president Afẹ́nifẹ́re, ìfẹ́ president youth. Now is the youth president. Ẹ wo nǹkan tí Nàìjíríà fi reward ẹ o. Look at the video.
Hey, Nigerians, help me. Your 100,000, 50,000, 1 million will go a long way to save my life. My name is Prince Enola Ojajuni. My name is Prince Enola Ojajuni. God bless you. Aderomu, please help me to spread this video.
Gọ́ọ̀mẹ̀ntì ò rí nǹkan kan ṣe sí látọjọ́ tó ti gbé. This is a man tí mo mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá tà á, kẹ́ ẹ gbé, kẹ́ ẹ tà nígbà igba, kò worth 50 million débi tó ti fẹ́ rí 100 million. And there is, mo fẹ́ guarantee pé n tó fi kọ̀ tó ń ṣe tí ì fi lẹ̀. Ẹ rí ìbọn láyà ẹ̀tàn gbébọn tí wọ́n ti mọ irú èèyàn tó jẹ́ pé ẹni yìí ni youth president àwọn Afẹ́nifẹ́re. Bó ṣe wà yẹn, orí ọ̀f àfi ká máa bẹ Ọlọ́run fún. Tẹ́ bá rí owó yẹn gan san tán gbà jáde, àfọ Ọlọ́run la máa máa bẹ̀ fún. Tí wọn ò bá ti nípa síra, ó lè jẹ́ pá délé tákàn rọra sùn dákú. Àìmọye irú ẹ̀, wọ́n á ti pa wọ́n síra already, wọ́n á ti gbé nǹkan fún wọn, wọ́n á ti jẹ nǹkan tí ò yẹ kán jẹ, wọ́n á wá release wọn wálé. By the time kan bá máa délé, wọ́n á ní kán kọ́kọ́ lọ sí hospital. Hospital yẹn ni wọ́n á kú sí. This is a youth coordinator of Afẹ́nifẹ́re. Eléyìí, ṣé kò yẹ kó tó ìtìjú gan fún yín ni, ẹ̀yin Afẹ́nifẹ́re? Ṣé kò yẹ kí eléyìí tó ìtìjú fún yín, ẹ̀yin ọ̀dọ́? Ó lè jọmọ gómìnà náà gbé for the past, ó mà ti fẹ́ wọ ọ̀sẹ̀ kan, ó mà ti múra ti pọ̀sẹ̀ kan báyìí tí ò bá ti wọ̀. Ó lè jọmọ gómìnà ni wọn ò tiẹ̀ lè rọmọ gómìnà gbé níbi tí security tó tight wà, security tó tight, wọn ò lè rọmọ gómìnà gbé, wọn ò lè rọmọ mínísítà gbé níbi tí wọ́n ti ní proper security. Ẹ̀yin gangan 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 ní kẹ́ ẹ ronú ara yín. Ẹ wo ọmọkùnrin yẹn, wo tó dà, ó ti jà jálajàla.
Hey, Nigerians, help me. Your 100,000, 50,000, 1 million will go a long way to save my life. My name is Prince Enola Ojajuni. My name is Prince Enola Ojajuni. God bless you. Aderomu, please help me to spread this video.
Oh. Ó fọwọ́ ń ti ìbọn yẹn kúrò láyà.
Inú lè bí wọn kankan tún tiẹ̀ pàápàápàápàá, wọn padà ní ó tán náà, and that's the end. Ẹ wo ìbọn tí wọ́n gbé sí àyà ẹ̀ yẹn, ẹ wo ìbọn yẹn dáadáa. Ẹ̀yin tẹ́ bá ti rí fídíò tí mò ń sọ yìí wò, ẹ wo ìbọn yẹn dáadáa, ẹ rí i pé AK ni, kì í ṣe ìbọn yẹpẹrẹ. Bullet tó yẹ kí wọ́n bá gbé léèyàn kan báyìí, ó lè pa ẹni tó tún wà lẹ́yìn ẹ̀. Nigeria, that is the Nigeria for you. That is your youth president. Ẹ̀yin ọmọ Yorùbá táfẹ́nifẹ́re pick fún yín, and your leaders, your political leaders, so-called leaders, gathered in Abuja celebrating one murderer, contributing, donating money, giving speech, eulogizing a murderer that has changed and steal your future. Ẹni tó ti jí ọ̀la ẹ, tó ti bà yí ẹ jẹ́, tó bà yé bàbá ẹ jẹ́, tó bà yé ìran ẹ jẹ́, wọ́n ń celebrate ẹ l'Abuja. Ẹ wo ògo ìran ọmọ Yorùbá, òun ni wọ́n gbé tí wọ́n gbébọn sí láyà tán fẹ́ pa sọnù yìí o. The government did nothing about it. Ah, ó mà ṣe o, ayé mi o. Ah, Ẹniọlá, brother mi, you don't know how I wish kán ní mo ní agbára ni, I would have come out to do something. It's a pity. Ó dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ torí pé kò sí agbára. Look at you. This is a man I knew. Mo mọ̀ dáadáa. Mo mọ̀ dáadáa, máa ń sọ̀rọ̀ dáadáa lórí social media, lórí Facebook dáadáa máa ń sọ̀rọ̀. Look at him. Ẹ̀yin ọmọ Yorùbá, olórí yín nìyẹn Afẹ́nifẹ́re gbé fún yín o. Àwọn bàbá yín Afẹ́nifẹ́re wọn ò rí kankan ṣe sí o. Ṣùgbọ́n àwọn tó pera wọn lólórí yín, governors, former presidents, ministers, gathered in Abuja celebrating one notorious armed robber. Your brother is in the den of death. He's dining with death. Torí bó ṣe wà yẹn, ọ̀rọ̀ ẹ̀ ẹ gbà pé 50-50 ni. Ìsáídà kọ́lọ́run sọ pé òun ní ẹ̀mí ẹ̀ lò kó dé, kọ́lọ́run kó gbàkóso, kó ra ẹ̀mí ẹ̀ padà, tàbí kó dé kó bá bẹ̀ lọ. Torí tí wọ́n ti fojú ẹ̀ rí, adẹ̀ ti gbọ́ pé ìbọn ti bà nídìí. Mo ní fídíò yẹn náà dání. Ìbọn ba ìdí ẹ̀. Ṣé ìdí tí ìbọn ti bà yẹn tí wọn ò dẹ̀ tọ́jú? Kí làṣọ sí pé ìdí yẹn ò ti ní jẹrà? Tá fi kú, ìdí yẹn ò lè wò, kò lè sàn. Torí egbò ìdí ò kì í jiná. Tí wọ́n bá ti lè gúnyàn nídìí títí ẹni yẹn á fi kú, kò lè jiná. Gbogbo ìdí ọ̀rá ni, kò sí bó ẹ ṣe lè tọ́jú ẹ̀, á máa sun náà ni. Àti ó yé wa náà. Wọ́n fìbọn fọ́ ìdí ẹ̀. Look at him, ọmọ Yorùbá. Má ṣe o. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin táyé kan, ẹ ṣe eré. Tinubu sọ̀rọ̀ kan, ó lọ́rọ̀ tó wà nílẹ̀ kọjá Yorùbá ronú gbà wọn sókè, ó lọ́rọ̀ yìí kọjá bẹ́ẹ̀, eléyìí kọjá Yorùbá ronú gbà wọn sókè. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kọjá ọ̀rọ̀ Yorùbá ronú. Ẹ̀yin ọ̀dọ́ ni kẹ́ ẹ jí. Tẹ́ ẹ bá kọ̀, kò séwu. Ihun tó ṣe yín mi gangan ń bọ̀ wá ṣe yín yín gangan. Tí Ẹni Ọlá la rí lè níta lómi tó máa kàn nínú yín lọ́la. Ẹni Ọlá ọjà ju ni tí ẹ lẹ́rí lè ní o, ta ló mẹni tó máa kàn lọ́la? Pẹ̀lú bóun ṣe tún mọ̀yàn tó ṣe mọ àwọn tó pera wọn láfẹ́nifẹ́re tó. This is a man that has contested more than two, kí ló ń jẹ́ two, àti tó ẹ̀mẹ́ta àbẹ́ mẹ́rin tó ti contest fún gómìnà l'Ondo State. Àmọ́ kò fi ń jórúkọ ni, but he has contested for governorship. Is a candidate, not an aspirant. He's a candidate of a certain political party for more than three times now in a state. Ó mọ̀yàn, ó mọ̀ wọ́n láfẹ́nifẹ́re tó ránjọ ń ṣèpàdé, yet wọ́n mú wọn kidnap ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì ò rí kankan ṣe, Afẹ́nifẹ́re ò rí kankan ṣe o. Mélòó mélòó wà ní ìwọ tó ò sẹ́ni tó o ní? Mélòó mélòó nírú àwa yìí tá a léèyàn, tá a lẹ́nikẹ́ni àfọlọ́wọn ọba?
Àánú yín ṣe mí ni. Òun ni mo ṣe ń sọ ohun tí mò ń sọ yìí. Ẹni tó bá dẹ̀ létí ni kó gbọ́, ẹni tó bá dẹ̀ wù kó má gbọ́. It's not for you. Gbogbo wa la máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Jésù Olúwa wa, àmín. Hey, brother mi, mo gbàdúrà fún Ọlọ́run ayọ̀ ẹ o. Àánú Ọlọ́run ni mo lè bẹ̀rẹ̀ fún ẹ, kò sí tí mo ní. Àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ fún ẹ, kó ìwọ náà ráàánú gbà. Bóyá torí bá yọ ẹ, tó bá jáde, wàá láròjinlẹ̀ pé Yorùbá gbọ́dọ̀ jáde nínú ìgbèkùn. Àdúrà tí mo lè bẹ̀ fún ẹ nìyẹn. Ẹ̀yin olóríire, ẹ̀yin tèmi, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òfàànà fún ni ò mà jẹ́ o. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, ẹ̀yin tẹ́ ń wò mí nínú YouTube, ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook. Mo kí gbogbo yín pé ẹ ṣeun ṣeun ṣeun, ẹ kú àdúrótì. Ọ̀sẹ̀ táwa nú ẹ̀ mà ní ṣíṣe màmá wa Mrs. Julia Olúbùsọ́lá Akíntóyè, ìyàwó bàbá wa Professor Akíntóyè. Ọ̀sẹ̀ yìí la máa fẹ́ ṣe ètò ìsìnkú wọn. Mo bẹ̀ yín nítorí tọ́lọ́, ẹ ràn wá lọ́wọ́ o. A nílò owó ọkọ̀. Àwọn tó ti ń yọ mí lẹ́nu tán fẹ́ lọ, wọ́n ti lé ní wọ́n ti lé ní 60 báyìí sí mi lọ́rùn. Ẹ máa gbọ́ tí call ń wọlé, àwọn tó fẹ́ lọ ló ń pè mí, ìyìn sì lè gbé call wọn. Mo sọ fún ẹ, máa forúkọ lẹ̀. So therefore, a nílò mọ́tò bọ́ọ̀sì bíi mẹ́rin márùn-ún. So tọ́lọ́run bá fi ṣe ẹ lọ́kàn láti gba bọ́ọ̀sì kan fún wa, ẹ sọ fún wa. Àwọn bọ́ọ̀sì tá a bá sọ̀rọ̀, oní 150, oní 200 la sì ń rí. So tọ̀rọ̀jọ́ méjìlá máa lò ń bẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ ràn wá lọ́wọ́. Oye tágbára yín bá gbé, ẹ fi ràn wá lọ́wọ́. Bó dẹ̀ jẹ́ odidi bọ́ọ̀sì ló fẹ́ gbà fún wa, ẹ̀pọ̀ Ọmọlúkà déédéé wa ló ṣe á dúpẹ́. A gbọ́dọ̀ ṣẹ̀yẹ yìí fún màmá yìí, torí màmá yìí dúró ti ìran ọmọ Yorùbá, ó dúró tì wá dópin títí tí màmá yẹn fi kú ni. Ọlọ́run kò dẹlẹ̀ fún ìyá rere yìí. Ó ṣe ìbá ṣe pé irú àwọn ìyá yìí wọ́n sì ní agbára, bàbá Akíntóyè ó sì ní agbára bí àwa ọ̀dọ́ wọ̀nyí. Ojú ara mi gan máa ń tì mí ńgbà mí tí bá ń wora mi pé kí tiẹ̀ ni mo wúlò fún Yorùbá, kí ni mò ń ṣe? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, mo tún sa ipá mi. Èyí tó kúkú sọ́wọ́ gbogbo yín. Ó bá yẹ pé bí mo ṣe rọra ń sá níwọ̀nba tíntìntìntì, lẹ́yìn náà ń sá bẹ́ẹ̀ ṣe mọ̀, lẹ́yìn náà ń sá bẹ́ẹ̀ ṣe mọ̀, ó ṣeé ṣe kọ́lọ́run ti kó wa yọ nínú ìgbèkùn tá a wà yìí. Ọlọ́run á dẹ̀ kó wa yọ, ó rí bẹ́ẹ̀ ni. Àmọ́ bọ́ Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ bá mi pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, kò ní bàjẹ́ fún yín. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ojú òní tì yín. Ẹ bá mi pín. Ẹ ṣé, mo dúpẹ́ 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 o. Ojú òní tì yín, mo ṣe o. Mo sọ pé ẹ ṣé o. Ó yá, ẹ̀yin olóríire, ẹ kọ tí yín jáde o. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Adélékè Ọláyínká, thank you, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, ẹ kọ tí yín jáde, ẹ̀kọ́ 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 jáde, ẹ̀kọ́ jáde. Mi ò tí ì rí yín kẹ́ ẹ kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, ẹ̀kọ́, ẹ mọ́ jù pẹ́, ẹ mọ́ jù pẹ́.